Ó ga. Ìyá Mohbad. Ìyá Mohbad. Ìyá Mohbad. Please, if you know Ìyá Mohbad, about those of you that have Ìyá Mohbad's number, call her, let her come. Ìyá Mohbad. Those of you that know Ìyá Mohbad, because I know she watches me. Call her for me. You saw me earlier today. In fact, I had told you people that I'm not coming out tonight. I will leave everything till tomorrow after business time. You understand? Today is bank holiday here in Ireland. So most of us use that opportunity to try and rest. So I went to bed early. I'm waiting for you to. I was on the bed. Meanwhile, few days ago, I had heard that Iya Mohbad is threatening badly that something must happen on the 3rd of February. On the 30th of January, Iya Mohbad was threatening. Iya Mohbad, I know you are here. And if you are not here, let me wait for them to call you. Let me wait for them to call you. Má ṣe o. Ah. Ìyá Mohbad. Ìyá Mohbad. Ìyá Mohbad. Ah. I will tell you people a bit. I will tell you people a bit. 3 days ago, no, sorry, today is 5th. On the 30th of January,
Hello.
Iya Mohbad said she was going to come out.
Yeah. Mo ń jẹun.
So we were expecting her, that she's coming to tell the world some secrets.
Ẹ máa pẹ̀ jáde náà.
That's the reason why I personally waited till today. In fact, can I shock you people? I didn't even know it's gone past those 3 days. I was still saying today is third. So trying to give her 2 more days more. Only for one of us to remind me and say, today is 5 now. I said, let me check something. I will play some things for you people now. This is obviously a message what Iya Mohbad wants to come and tell the world. I will help her tell the world. And I want you people to help me ask. I want you people to help me ask Iya Mohbad that so she didn't give birth to Mohbad As in, Baba Mohbad is not the father of Mohbad, because the whole world, we are now seeking justice for Mohbad. At least when I say the whole world, I mean Nigerians at large. We in diaspora, everybody join her together. Brekete fully involved. You understand? Iya Mohbad now says she's going to scatter the world. Come and see the curses. Come and see Ekpe. Come and see Ekpe that Baba Mohbad, Iya Mohbad sent out.
Hello, ẹ káàárọ̀ sà.
Oh, you people should stop disturbing this call, please. Don't disturb this call.
Ẹ kújọ́ mẹ́ta o. Hello, ẹ káàárọ̀ sà. Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ dẹ̀ kúṣẹ́ tó ń ran yín tẹ̀ ń jẹ́. Ṣé justice for Mohbad lẹ̀ ń wá?
Now, I want to tell you people one thing. This voice note was sent to Mr. Muyiwa. And I would like to tell you who Mr. Muyiwa is. Mr. Muyiwa is the woman, I'm sorry, the man that when we wanted to take Baba Mohbad to Brekete, I personally, I told you people that without Mr. Muyiwa, there is no way we can work with Baba Mohbad. Because Baba Mohbad personally believes in this his brother. As in, what I mean is that this is his best friend. This is somebody that he believes that if everybody is trying to maybe lead him astray, this man can understand English. In fact, the mother of this man, Mr. Muyiwa, they call her Mama London. Mama London. Mama London is the person that the first blending machine, you know, a blending machine that Iya Mohbad used when she got married to Baba Mohbad. It is that blending, she was the one that got the first alota for her. If you hear the way she cursed that woman here. Now, Iya Mohbad, for me, I'm confused that the way she now cursed this Mr. Muyiwa, you know, this Mr. Muyiwa is the one that I spoke to and said, you people have done all what you can do in Lagos State. Nothing is happening now. That man have never eaten anybody's money. All the stories you people have heard about him, it's all lies. All this, it's all lies. All this defamation of character is all lies. Are you getting me? In fact, this particular man, I'm not here to try and, because you know what I always tell, the more they are talking to bloggers here, and no, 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 no. Mo ń ṣe chat lọ́wọ́ sis, ẹ má pè nọ́mbà yẹn, mo ń ṣe chat lọ́wọ́. When I'm done, I'll call you. It will. Sorry. Sorry. Okay. Now, a lot of bloggers have defamed. It's too late. I cannot talk for him because I will blame. They are not flagging. It's somebody that was calling the number. They are not flagging. Somebody that messed up the chat that was calling the number. So try and place love and like. I will blame them because if their name have been defamed at one time or the other for stealing money, there's nothing I can do about it. Do you understand? That one is not something I can help them. I can help them. I can't help them.
They will be the one to tell the bloggers that came to talk bad about them to try and talk good about them again if those bloggers can redeem their images. There's no way. Then you people should press love and like. If you think they are flagging, then press love and like. If you think they are flagging, then press love and like. Press love and like. You people are not. Press love and like. Now, this Mr. Muyiwa, I've heard some people that are fighting for justice for Mohbad. They've come to run him down at one point or the other. There's nothing I can do about that. Yeah, there's no way I can help this situation. But I must say that the part I know about him is when he got to the stage of Brekete, I dealt with him and I saw that he's such a cool man that really sincerely wants justice for Mohbad. Okay? His mother in the family is like the head of Aloba. Is an important person in the Aloba. I call her Mama London. And one thing about him is that in all this justice for Mohbad, this man have never been involved in anything money. He has never, I what the one I did my investigation to that extent. Never. Even when they gave Baba Mohbad a account, they said they opened one access account for him. They wanted to make him one of the signatory. The man refused. All he's interested in is that justice for Mohbad, because that is his family. It's from their Aloba family. Are you making sense from it? So when they started running down his name, I couldn't help him because it is them that involved themselves with different people. So that one is their business. You understand? But when I wanted Baba Mohbad, now we wanted to go to Brekete, he was the one I spoke to. He's the one, it was just me, him, and a lawyer that knew that Baba Mohbad was going to Brekete. Just the three of us. Very sane, very, very, very sensible man. Just the three of us in the whole world. Are you making sense for me? Nobody else knew. And he believed in what I was going to do. And he let Baba Mohbad. So since then, I have known him to be a man of integrity. A man of what? Integrity. That's the reason why I'm putting my mouth in this matter. And all what Iya Mohbad said. And all what Iya Mohbad said, that is the reason why I'm putting my mouth in this matter. Just the three of us. In fact, he then asked me, said, Baba Mohbad needs to go in company of just one person, which is Gurexi. So, Baba Mohbad, Gurexi, nobody else than the, until Baba Mohbad got to where he was going to everything. So I knew that this is a man that truly wants justice for Mohbad. Are you people getting me? Justice for Mohbad. Now, when I got back, few days ago, he told me something has happened, which is this. So, this thing he told me, we decided that we keep it secret. I won't lie. You understand? The reason why is because you will hear it here. Iya Mohbad personally said she was going to come out And talk that Mohbad is not. Let me play it. Then I will tell you people why I'm playing it. And I want you people to call Mama Mohbad. Yeah, Mohbad, come here. So, this thing that everybody is doing, trying to get justice for your child, your own is to be cursing the people getting justice for your child. Eh? You curse this man so te. You curse everybody seeking justice for Mohbad, yeah, Mohbad. Can I now say that you are the one? In fact, there's something there again I will reveal to you people. Ah, yeah, Mohbad. When people have been calling you Abiagba, I say, let me not reach that extent. So you are the one that took the life of your child. Jumoke, you better calm down. Don't be, if you can't wait, exit. You people should not annoy me. Better calm down. Let me tell people, let them feel what they want to listen to. I don't want some people to, better calm. If you can't be calm, leave here. Leave here. So this message was sent to some of you that spoke to me earlier today. You heard me saying that there are some plans, there are something. This is the thing. And I said tomorrow. I didn't know that today is already, you understand. I didn't know that they were thinking that I didn't want to talk about it. You understand? I didn't know that today is already 5th. So, one after another.
Hello, ẹ káàárọ̀ sà. Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ dẹ̀ kú iṣẹ́ tó ń ran yín tẹ̀ ń jẹ́. Ṣé justice for Mohbad lẹ̀ ń wá? Ṣé ilẹ̀ ẹ̀gbọ́n àbí òun làbúrò? Ṣé justice of Mohbad lẹ̀ ń wá àbí ẹ fẹ́ kówó jẹ? Ẹ dẹ̀ ń dààmú ọmọ Nàìjíríà, ń gbá wọn ríbo ríbo rábaràba. Ẹ̀yin náà dẹ̀ ti gbà pé mi náà bímọ sísí yín. Ẹ sí ní ọ̀nà tó tọ́. Ìwọ náà bímọ ọkùnrin, ó dẹ̀ bímọ obìnrin. Nǹkan tẹ́ ẹ̀ fojú ọmọ mi rí, ojú yín máa rí. Ọmọ tẹni kọ́ máa sìn yẹn. Ẹ̀yin olè yìí. Ṣé justice of Mohbad lẹ̀ ń wá kiri láti jọ ọjọ́ yìí? Mo fún yín ní 3 days tẹ́ bá lọ ṣe DNA. Wàá mọ̀ pé bàbá Mohbad yẹn kì í ṣòun ló bí Mohbad. Ṣọ̀rọ̀ pé ìyàwó
Now, I'll stop there. This message was sent to this man on the 30th of January. And she said 3 days. She gave ultimatum that she gave, if we do not go and bury Mohbad, that she's, oh, sorry, to go and do the DNA within 3 days, that she's going to come out, you will see here it, to tell us that Baba Mohbad is not the father of Mohbad. Okay? Hello? Hello? Mo wà lórí show ni, mo wà lórí show. Bye. That is the lawyer that is in charge of Baba Mohbad in Abuja. You understand? The lawyer that we all did the do you understand? Brekete, that is in charge. Okay. Now, continue.
ìyàwó ni mí. Òun náà ọmọ yẹn òun kọ́ ló bí.
Sorry. Let me start again.
Hello, ẹ káàárọ̀ sà. Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ dẹ̀ kú iṣẹ́ tó ń ran yín tẹ̀ ń jẹ́. Ṣé justice for Mohbad lẹ̀ ń wá? Ṣé ilẹ̀ ẹ̀gbọ́n àbí òun làbúrò? Ṣé justice of Mohbad lẹ̀ ń wá àbí ẹ fẹ́ kówó jẹ? Ẹ dẹ̀ ń dààmú ọmọ Nàìjíríà, ń gbá wọn ríbo ríbo rábaràba. Ẹ̀yin náà dẹ̀ ti gbà pé mi náà bímọ sísí yín. Ẹ sí ní ọ̀nà tó tọ́. Ìwọ náà bímọ ọkùnrin, ó dẹ̀ bímọ obìnrin. Nǹkan tẹ́ ẹ̀ fojú ọmọ mi rí, ojú yín máa rí.
Ah.
Ọmọ tẹni kọ́ máa sìn yẹn. Ẹ̀yin olè yìí.
Ṣé justice of Mohbad lẹ̀ wá kiri láti jọ ọjọ́ yìí? Mo fún yín ní 3 days tábà lọ ṣe DNA. Wàá mọ̀ pé bàbá Mohbad yẹn kì í ṣòun ló bí Mohbad. Ṣọ́n pé ìyàwó níyàwó ni mí. Òun náà àwọn ọmọ yẹn òun kọ́ ló bí wọn. Ó kàn ń gba owó lórí àwọn ọmọ mi. Ó ń gba owó lórí wọn. Ẹ wá sọ pé ẹ wá sí justice of Mohbad. Ẹnì títí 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 ẹ má ṣe ràrìn ráìwọ̀ àti ẹ̀. Ṣé bí wọn ló ń tì í? Ó jẹ́ kó mọ̀ kó tó yẹ kó ṣe lórí àwọn ọmọ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo yín tẹ̀ ń sìjò sí. Mo mọ̀ pé ní agbára Ọlọ́run tó bá ṣe pé ọyàn mi méjèèjì mo fi fún
You know, that's the name they call Baba Mohbad, the terrible name Josie or something like that. And she's saying it. You can imagine. Is this woman, yeah, Mohbad, as you are here now, is what you are doing, is he okay? Is he okay? You know, this is not, anyway, let me continue.
àwọn ọmọ mi mu, ẹ sì máa jọ ṣẹ̀sín gbẹ̀yìn ni. Ẹ wá fi ọmọ yẹn pamọ́ síbi tó wà yẹn, ó sì bọ̀ wá kọ̀wọ́ náà o. Tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ o. Bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn ò lẹ́yọ kọ̀ọ̀kan. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe bàbá ẹ̀. Tó bá ṣe pé bàbá ẹ̀ ni, kò ní máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Èmi ò ní ká má post ọ̀rọ̀ mi síta o. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún gbogbo àgbáyé torí èmi náà ṣì ń bọ̀ wá jáde sí i. Torí pé ẹ fi ọmọ mi pamọ́, owó tẹ̀ ń gbà lórí ọmọ mi. Ẹ dẹ̀ fẹ́ gba dúkìá, ẹ fẹ́ gba nítorí ó bí ọmọ, ó dẹ̀ níyàwó, ẹ tún fẹ́ jogún ẹ̀. Ṣé justice of Mohbad náà lẹ̀ ń wá báyìí? Ṣé justice of Mohbad lẹ̀ ń wá? Àwọn ọmọ Nàìjíríà ṣì máa dá sí i. Ṣé láwọn tẹ̀ ṣe lọ fún lówó yẹn? Tẹjọ́ fún lówó, tẹjọ́ support ara yín yẹn, ẹ sì jọ máa parun ni. Ṣé justice of Mohbad lẹ̀ ń wá báyìí? Ẹ sin ọmọ ọlọ́mọ, ẹ fi ń gbowó. Àwọn Africa television ti jọ padà lẹ́yìn ara yẹn, ẹ̀yin olè, olè, ẹ fẹ́ jogún ọmọ mi. Ẹ fẹ́ jogún ẹ̀, ẹ lọ ń sáyìn, ẹ̀yin àwọn gba 75, ẹ̀yin gba 25. Ibi tẹ́ ẹ tì sí, mo mọ̀ pé ṣe máa jọ tira yín síbi tẹ́ ẹ jọ fẹ́. Orí Mohbad, ẹlẹ́dàá Mohbad sì jọ máa tì yín papọ̀. Ìyàwó níyàwó ni mí o, àwọn ọmọ yẹn ọmọ ọlọ́mọ ni o. Jòsí kọ́ ló bí wọn o, ọmọ ọlọ́mọ ni wọn o. Bí tẹ̀ ṣe máa rí fún ayé gbogbo yín, òun lẹ̀ ń ṣe yẹn. Ìyá tí ẹ jáde síta ó ń ṣépè fún mi. Ìyá tí ò mọ̀ mí rí, ó ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ṣépè fún yín, ó ṣépè fáwọn ọmọ, ó tún ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Gbogbo èpè tí ìyá yín ṣẹ́ yẹn pátápátá, bó ṣe máa rí fún yín nìyẹn o. Kò ṣèmi ni mo ní o. Èmi ò ní jẹ gbì, mi dẹ̀ ní kú gbì. Justice of Mohbad lẹ wá yẹn. Ẹ fòkò ọmọ yẹn ráre, ẹ wá ń gba owó lórí ẹ̀. Ẹ wá ń gba owó lórí ẹ̀. Ọmọ yẹn ti pé 5 months báyìí. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Lágbára ìhòòhò tí mo fi bí ọmọ yẹn, ó máa dá yín lẹ́jọ́. Ọyàn mi méjèèjì táwọn ọmọ yẹn mu, ó máa bí yín léèrè. Justice of Mohbad. Ó ti ní tó bá ṣe Mohbad, kò ṣe Mohbad ló yẹ kúkú, àdúrà ló yẹ kúkú. Ìwọ náà dẹ̀ support ẹ̀. Ìpè kan.
Did that woman, did Baba Mohbad ever say that he wishes that it is Adura that should die? Did that man ever say that? This Iya Mohbad. Ha! Did that man ever say that? Please, I beg to be corrected. Did Baba Mohbad ever in his life wish that Adura dies? In fact, the time that man spoke about Adura at Oriyomi, a lot of people were even angry with him because he was looking for excuses for Adura and looking for excuses for Blessing. When the Oriyomi asked that, what about the first child? What about the first child? He said that Blessing is married, and of course she cannot join if the husband is not in support of her joining the cause justice for Mohbad. He gave excuse for Blessing. I'm thinking, what kind of story, bullshit talk is this man talking? Then Adura too, he said that Adura you people are seeing, this is how he behaves. So it's not, it's quiet. He gave excuses. Did that man ever wish any Adura dies in place? Never. Did he? Never did he. I'm coming somewhere. I'm coming somewhere. Because at the end of the day, you have to hold Baba Mohbad accountable for what he said. That's why some of us, when we are talking, you hold people, they will say stuff. You will hold Baba Mohbad for it. If all this one you are calling him Josie, is it not people that say that they are women supporting women that call that man Josie?
So let people now start to say, you are the one that sent people to be cursing him, to be degrading him, to be insulting him. Nobody has ever said that. I wouldn't say that. Aside that, this Mr. Muyiwa too, where? Nowhere. The man is doing well for himself. Nowhere. Since I've been following them on this justice for Mohbad, yeah, have you seen it? Never. The man doesn't even do anything money. Instead, when it was time to take Baba Mohbad to Abuja, we agreed that we are taking Baba Mohbad. The person he said to follow Baba Mohbad to Abuja, he put his hand in his pocket and sponsored the trip. Maybe later they can then take it from the money that they are putting into back. But he put his hand in his pocket and said, okay, I will buy Guresi's tickets. We took, myself and my lawyer, we took Baba Mohbad and put them in an accommodation. This man doesn't handle anything money. Nothing like that. I can tell you. How will he even make money? There are some things that happen to him because of this Baba Mohbad case that I can't be spilling here. He has always stood for justice for Mohbad. You know, in fact, this African TV that this senseless Mama Mohbad now, because she's senseless. This African TV, this Mr. Muyiwa can't stand that African TV. Because by the time Mr. Muyiwa realized that they had a contract with Baba Mohbad, he stood his ground and dissolved that contract. In fact, the lawyer involved too, they sacked him. They sacked him. This Mr. Muyiwa, he is not aware. If he's aware of the contract, after all, Blessing, the son, the daughter of Baba Mohbad is aware of the contract now. Her daughter and Baba Mohbad, even though now she said they are not all for him anyway. If he's aware, is he not supposed to be among the people that signed the contract? It's Blessing, Baba Mohbad, African TV, and lawyer. This 75-25 they are talking about now. She's talking about. I don't know if it is illiteracy that is worrying her. Maybe she needs people that, and I think that her younger sister is, I think, well read. Maybe they need to sit her down and educate her. Because how can people be fighting for justice to see what took the life of your child, and you will go and be placing curses, and you say you are a mother? Sylvester, the boy that was, I mean, they said they buy the boy by bullying and, you know, poisoning him. The parents kept him in the morgue for over a year because they were not satisfied with the autopsy results. For over a year, Iya Mohbad, are they asking you for Shingbai? Where Mohbad is? Are they asking you for Shingbai, a penny? How can they make money from there? Autopsy is not out. And I'm beginning to really think that there's more to this matter, because why are you forcing them? Why are you cursing? Why are you insisting that they must go and buy and they must go and put that boy in the ground? So the country, the people that cried and the state listened to them and exhumed the body of that boy. Do you think their head is not correct? Is it not for us to get justice for that boy? Is that not the reason why they went to exhume that boy? How can you accuse somebody that is doing all their best? That man, sleepless nights. The insults he receives because of this thing. The insult that man receives because of this Mohbad's case. This one will come. It must be like this. This one will come. They will be shouting on that man. He will still be begging you. Not that He works. He has a good job. I don't know them more than it's Oro Mohbad. That's what made me know them. And Baba Mohbad said it. We are not many in our family. The very few that we are, we know ourselves. He happens to be one of them. And his mother is the one they call Iya London. She has always been traveling from when they were young. So they look up to her. It is sad. I would expect that Mama Mohbad will be the one on the front line, whilst we, Abiamo, we support her. Ask her, why is she hurrying that they should go and bury this boy? Is the country or is the state? Are they asking her for a dime towards anything? Are they raising anything over that boy there? If you are raising money and chopping money, maybe you should go and share it with Iya Mohbad. Because that's the lie she's saying now. That's the narrative. That is the narrative. Maybe it's illiteracy. Some people say she's a special need lady. Maybe people in that industry should help us go and talk to her. Because this is not healthy. How can you be cursing like that? This is abnormal. This is not normal. Let me continue.
Ẹ kú, ẹ sì mọ kankan. Mo mọ̀ yí pé àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Àfi tí ò bá sí Ọlọ́run ló kù, àfi tí ò bá ṣe Ọlọ́run ló fún mi ní àwọn ọmọ yẹn ló kù. Èmi mọ̀ pé kó gun eégún yín kó máa jó níṣó, eégún yín máa jó, eégún ẹ ìjọ tó ẹ ọ ní eégún tó bá jẹ́ kókó jó, ìran ló máa wò gbẹ̀yìn. Ẹ sì máa wòran ni, torí òtítọ́ àti òdodo èmi sì ń bọ̀ wá sọ́ta. Ṣọ́ọ̀ ló bí Mohbad? Nǹkan ló bí Mohbad o. Ó lè ní ọmọ ọlọ́mọ ni, ìyàwó níyàwó ni mí. Ṣebí ó lọ sọ ní kóòtù pé ìyàwó níyàwó ni mí? Àwọn ọmọ ọlọ́mọ lọmọ yẹn o. Tó bá ṣe pé òun ló bí Mohbad ní tòótọ́ àti òdodo, ó máa máa ṣorí burúkú tó ṣe yẹn. Ṣé wọ́n máa ṣorí burúkú? Ẹjọ́ máa ṣorí burúkú tẹ́jọ́ ń ṣe yẹn. Ẹjọ́ ń gbowó lórí ọmọ, ẹjọ́ ń pín, ẹjọ́ ń gbowó lórí ọmọ. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé wàá gan ríran rí Mohbad, ọmọ Mohbad yẹn gan rí? Ṣé o rí rí? Ṣé o rí rí? Ó dẹ̀ bímọ sí ẹ, ó dẹ̀ níyàwó ti sí ẹ, ó wá ń sí ríboríbo kiri. Ṣé justice of Mohbad yẹn?
Yeah, you see, Mama Mohbad, the fact that you are even saying that the family of Baba Mohbad, surely you, but you know the mother, you know the man's mother, you mentioned it now. Abi, you know the mother, and you know her as somebody that when your first blender, the first pepper where you get, where you take the work, she's the one that gave it to you. Am I correct? So you know the fact. He is based abroad, but you know Mama London. So why was the show Riri or no Riri? He's abroad. He's abroad.
Ẹ̀san máa ké lórí yín. Ọyàn méjèèjì táwọn ọmọ mi mú, ó máa béèrè lọ́wọ́ yín. Inú tí mo fi gbé wọn, ó máa béèrè. Abẹ́ tí mo fi bí wọn, ó máa béèrè lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run. Ṣé tó bá ṣe pé ọmọ tiẹ̀ ló kú, wàá máa ṣàmọ́ títí ẹ báyẹn? Ṣé bá ṣe pé ọmọ ẹ ló kú, wàá máa ṣe báyẹn? Ẹ̀san ké, òkun bá dì máa dà. Gbogbo ẹ tẹ fọwọ́sowọ́pọ̀ pé kẹ́ máa kọ́ máa sin ọmọ yẹn, gbogbo yín lẹ máa tẹ̀lé lọ. Gbogbo yín tẹ fọwọ́sowọ́pọ̀.
Yeah, Mohbad, it's sad for me to say this to you. You are a shameless woman. Ah, the fact that you are even doing this is giving a lot of people the strength more. People like you, mothers like you, we need justice for Mohbad. Because I have never in my life, since I've been in the world, see a mother, the girl that was spied, the girl that was spied, Iya Mohbad, come, I know you are here. The girl that was spied, that she entered a LSTC motor, as in the public Sanwo-Olu bus, that they claim that the driver must, is aware of her death and is the one. The family kept coming out, they kept coming out, kept coming out, kept coming out, kept coming out for justice for that girl. Bolanle, lawyer Bolanle, they have sentenced the person wey kpai am to death penalty. Lawyer Bolanle, the happy, trigger happy police. Timothy, the wife of Timothy, the The brother of Timothy, the mother, the father, they stood gbagbagba báyìí. They exhumed Timothy's body. And they also did autopsy. You are not even concerned about the shortcoming of the police, how they did investigation, and the investigation is not accurate with what Wunmi told us and Adura told us. You are not concerned about that. You are not worried about the fact that your younger brother, Darosha, locally embalmed your son. You don't even know what took the life of your child. You are not even wondering why we are still not sure. Abi you are the one lying to us. Could it be that that boy died on Monday because they were correcting you whilst you seated? You sat and some people were correcting you. Some people, maybe it's Adura, maybe it's Wunmi, we don't know. They were correcting you that you should say, you were saying Monday. They are still thinking, abi na Monday, the boy died. But instead, everyone fighting for this cause, especially your brother-in-law, or I may say your ex-brother-in-law. You are cursing the mother, the person you said is his mother, came out to say you people should leave Baba Mohbad alone. He said that he wants a closure. He wants a closure. He wants to do justice for Mohbad. That people should not hurry him. He came out. The woman came out and talked against Iyabo Ojo, Tonto Dikeh and everybody, that they should leave her brother alone. That as long as he wants justice, they are supporting him. And they obviously saw that you personally, you are not after this justice for Mohbad. And this is evidential. How long has Mohbad stayed in that place? You are not even crying. You are supposed to be in front of Sanwo-Olu's office. Baba Sanwo-Olu. Kí ni result ọmọ ẹ o? Instead, all you can do is curse the people, your in-law or ex-in-law, whatever you want to call them, I don't care. Are you cool? Are you okay? Mentally, are you sound? In fact, people are saying it. Let them also now start to say that they've bribed you. People are saying it that you have collected money. They are saying it. Because the same way you are saying that if your ex or your husband or whatever it is, Baba Mohbad is raising, getting money. Are you the one giving him money? Which money? You are not going through anything, Mama Mohbad. Do you know? I think I should let you know, and I know you will be happy. By the time they checked your husband in the hospital, when he was at Bereka and they took him to the hospital, they were scared for his life. That's why he went to Lagos. He was immediately, we had to bring him to Lagos to take care of him medically. And Berekete continues. We need to take excuse that let him go and take some medical, because the doctor said he has a record. He's not sleeping. That man is not sleeping. His head is doing overtime. I know you don't care. I know you want him to die. Because I'm in shock. I've said it before. I said, why is he only this man fighting for justice for Mohbad? And you are evidentially showing it to the world. And you know you message him. You know you gave him some bastard messages. I don't want to play that one. I don't want to bring it out. I don't want to bring it out. If I bring it out, you people will be shocked. She just messaged him on the third, the day she said she will come out. Now Baba Mohbad, she go give some bloody messages. And that man, we are taking his health is not okay. But nobody to go. You are supposed to be the one. Instead of this, your tight tongue that you are using to you are supposed to be the one to now go. Then he can stay and they can take care of him. They've given him medication. But Berekete continues.
Berekete continues. You are supposed to be the one to go since he is not okay. But who will go? None of you is ready to go and fight for Mohbad. And you are crying, you are abusing somebody that is in America, that is supporting, hoping that they get justice for you people's son. Kí n tàwa? Kí ni tàwa? Ọ̀rọ̀ abiyamọ ló ń ṣàwà. Ours, why we are concerned is because we all just love Mohbad. It should be you people, you, Iya Mohbad. You should be the one in front. Even biting Baba Mohbad pé kí ló pa mọ́ ẹ, but I'm surprised you are the one bullying Baba Mohbad that they should go and bury your son. No, why are you insisting they should go and bury the boy when the boy haven't gotten justice? Why? Have the government sent a letter to you to tell you they are tired of keeping him? Have they? Have they? There's a boy in Saudi. He died, he had accidents. They call him Sleeping Prince. Go and check. Over 20 something years, they are still putting machine in him, hoping he will wake up from coma. You, ọmọ, what he declare ọmọ, your brother have already embalmed the boy locally anyway. Wá justice for more. Government is not asking you for shingbai. Rather, everyone looking for the justice for your son. You are placing who ta ló lè pè? Dòwe mọ̀ pé tépè bá jà ràn ìràn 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 tí ò bá tá ti rí pé ẹni yóò ṣe òun orí elépè lè pè ń lọ́nà. Who is going to chop the èpè? I will tell you another part again that shows something and people will hear it today. Yóò fẹnu ẹ sọ, ó fi kó bára ẹ. Ṣàbíamọ ni ẹ. Are you truly a mother? Àbí it is you we should find out. Ṣé ìwọ ló bí Mohbad? You will hear it. You use your mouth to confess. I'm coming, guys. Listen to her. Now, continue.
Bọ̀ ipe kí wọ́n má sin Mohbad, gbogbo yín lẹ ṣì máa tẹ̀lé lọ torí ìkà ni yín. Ẹ wá ń fowó wọn tèmi gbowó. Ṣé o dá Mohbad yẹn mọ̀? Ó mọ̀ gbà tí mo bí. Ṣé bàbá ẹ̀ mọ̀ gbà tí mo lóyún ẹ̀? Ẹ wá sọ pé ìwà justice of Mohbad. Ṣé justice of Mohbad nìyẹn? Ẹ̀yin olè bukọ, ẹ̀yin ìran kíran yìí, ẹ̀yin ìran máa ṣàǹfààní, ẹ̀yin ìkà, ẹ̀yin náà dẹ̀ máa rí sisi yín o, ẹ̀yin náà máa kú sisi yín lọ́nà.
She's abusing the generation of Mohbad, the Aloba family, the family of Aloba. She said that they are useless, olórí burúkú, má ṣàǹfààní. She abusing the father of and the family of the lineage of the people she gave birth for. Mohbad, that great boy. She's abusing them because they are seeking justice for Mohbad. Nǹkan tí mo rí tí mi ò rí rí ni, mi ò rí rí.
Ara ṣe ló máa rí lọ́la pé wọ́n ti sìn Mohbad, ẹ máa kó sí bẹ́ẹ̀ ṣe ń fojú ọmọ yẹn ráre. Ìwọ náà dẹ̀ bímọ títí ẹ̀ o, ó ń bọ̀ wá kọ̀ wọ́ náà, ó kọ́ fọ́mọ ẹ̀.
Ìyá Mohbad, ẹni tó bá ṣépè, I pity your life. We have not settled Mohbad's case. Màmá ṣépè káàkiri gbogbo platform. I just pity your life. I pity your life. And wo, your life I pity. Wo, múra sí. Tẹpá mọ́ kó múra sí. But ní ojú ẹ̀mí ẹ̀ àti tèmi àti àwọn bàbá Mohbad and everyone that is in support of this wo, a máa rí justice for Mohbad. Gbóhùn ẹ̀ kó máa ṣépè, orí elépè lè pè ń lọ, máa ṣépè fúnra ẹ̀ ń bẹ́ẹ̀. Iṣẹ́ kó máa pray pé ká rí, ká tètè rí, kó máa ṣépè ń bẹ́ẹ̀, continue to swear fún ara ẹ̀. You are just o disgrace àwọn abiyamọ tòótọ́. You are not a good mother. You know I used to say pé you this Mama Mohbad, ó ní ọwọ́ nu, nǹkan kan wà tó ń ṣe ẹ́, kò yé mi.
Eléyìí gangan ló wá show pé you are among the people obstructing justice for Mohbad. Ẹ̀ẹ́bẹ̀ lẹ́ǹbẹ̀, ó dẹ̀ ti sọ, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ, ó ní gbogbo ẹni tó bá ń wá that are obstructing justice for Mohbad, 2024 yẹn máa kà ní. Ó ti ń kà, ó ti ń kà. Ìyá Mohbad, òun kàrí. You are confessing. This is confession, because how and where will you see people fighting for the cause of wetin kpai your pikin and you are cursing, you are angry? Mi ò rí rí. I never see. Just when we have managed now to go to Berekete now, and there are people are hearing us, they want to try and find solution, they want to drag, they want to call, they want, you are now saying that you want to scatter the world. You are now saying that Mohbad is not for Baba Mohbad. Ah, aráyé ẹ gbà wá. Ìyá Mohbad. People, come and hear Ìyá Mohbad. Ìyá Mohbad is obstructing justice for Mohbad. You are confessing. Confession rè. Continue. You people will hear something. Mo ń bọ̀, ẹ máa gbọ́ nǹkan kan sí.
Ṣé ẹ rí tẹ́ ẹ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin? Tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló fún mi ní Mohbad tí mo lè bí, kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀. Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ má ṣe sìn. Àṣírí yín sì máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa pe gbogbo wọn síta ń sìn. Bí léèrè pé kí ló mú mi sọ pé tó ní kí n wá ṣe tí mi ò lọ ṣe. Wọn àti ìyá Lọ́ládé. Ṣé nítorí pé mo tẹ̀ sí ilẹ̀ mú wò yìí, mo tẹ̀ pé máa yí padà ni? Torí pé wọ́n pé ìrònú pìwàdà ṣì wà fún ẹlẹ́ṣẹ̀. Èmi rò pé ẹni ìrònú pìwàdà tẹ́ máa yí padà ni. Wọ́n á sì orí kí n mú báìbù síta kádùrà máa búra kó máa ṣépè. Ní nǹkan tẹ́ mọ̀gbà tọmọ yẹn ṣiṣẹ́, ṣé mọ̀gbà tí Mohbad ń jìyà ni? Ẹ fẹ́ jogún ẹni tó bímọ, ẹ wá fẹ́ jogún ọmọ ẹ. Ẹ wá ń sọ̀pọ̀tì olórí burúkú, àmọ́ máa ṣàǹfààní. Àṣìṣe ọkọ
That man, you see, when this matter happened, this Mr. Muyiwa and Co, they spoke to her. You know, as the family, they called her. You know, she went to tell Wunmi that they planned with her. They want to win her to the Aloba side. So she was the one that went to poison Wunmi to tell her, snitch and say, ah, they are calling me to come and, because they told her that this matter not clear. You are supposed to be with your husband to know the truth. In fact, they also told her that she should give Bible to Adura, who is their son, that, you know, just to scare him that you swear, you want to tell me you don't know what happened because you people are the ones. Now she go. That's all the thing Wunmi wants to be saying to you people, that, ah, if you people know what they plan for her, how they are trying to win, is this woman. You know, I said it one day, I said, Iya Mohbad is the cause of all the problem in Aloba's family because of what she wants to eat. Àwọn ìyá bread and butter, àwọn ìyá kọ Bournvita. It is sad that Iya Mohbad, at the end of the day, is confessing. You know that they already said it, that everyone obstructing justice for Mohbad, you will hear the part that they played in this matter. Ẹ máa gbọ́ o. So they called her and they advised her that this matter, let's work together so that we can know what. Iya Mohbad said she go come back. She now went to meet Wunmi and went to, you understand, tell Wunmi that they want to win her to Baba Mohbad's side. Did they tell you that they want to chop money? No, because there was a suspicion, and you will hear it again. Be listening to her. There's something I want you people to understand in this chat. Ẹ máa gbọ́ lọ.
mo fẹ́. Ẹ wá ń sọ́pọ̀tì ẹ wá ń tì lẹ́yìn. Ẹ sọ pé ìwà justice of Mohbad. Ṣé justice of Mohbad yẹn wá yẹn? Ẹ sọ àwọn tó pa. Ẹ sọ nípa ẹ̀. Ìwọ náà máa fẹ́ yàwó bẹ́ẹ̀ ṣe fi ojú ọmọ obìnrin tó bá ti bí nǹkan tí bàbá Mohbad fi ojú Mọ́wùmí rí, wọ́n ṣe máa fi ojú ọmọ obìnrin rí nìyẹn. Á ṣe Èdùmàrè. Má gbàgbé o, tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ wò. Ìwọ ni ìwọ gbogbo ní generation. Oníkọ́ má gbé orin Mohbad síta. Bàbá ẹ̀ dẹ̀ ń wọ studio, òun ṣe fídíò. Oníkọ́ má
You know, when they say she's hot because they said they should not bring out Mohbad's Adura song. She's hot. She's hot. Can I tell you people? I will be sincere about one thing. This particular man, regarding Baba Mohbad's music, the man not put in hand. In fact, when the man got tired of people abusing, now the man tell Baba Mohbad that all this song, please put a stop to it. Just put a stop to it. Because at the end of the day, Baba Mohbad is saying that that song is lifting his spirit up. He's singing song to how do they call it? It's therapeutic for him. Everything that is happening to him, he's using it to. They said no. So Baba Mohbad, if you see, every time he's always on the phone like this. He wants to do something, but this man, after what people are saying, it's not this man that, the man is in America. Baba Mohbad is in Lagos. And you know, Ekiti blood, you should know them. They are stubborn. They say Baba Mohbad is stubborn. But this man now had to tell them, no, don't. Just whatever it is, these people that from Ireland that went to sign the man on, it was behind this man, just like African TV was behind this man. I can't talk for him. It's just what I know. It's just what I know. I'm able to, because when me, I saw the music, I may not come out to come and condemn Baba Mohbad. I spoke to him. I said, "Uncle, what's happening? Baba Mohbad should focus on justice from what's all this?" And he explained to me that no, because it's not there. That's why now they have somebody that at least, and sometimes he and the person too, he will say no, they should let him talk, they should let him move. They try to stop him from doing anything. Iya Mohbad, as you are like that. The last time I saw Iya Mohbad, the first time I saw, if you remember, bó ṣe gbẹ tán mọ́rí dúró rè because ìrònú pọ̀. But by the time we saw her the last time, she looked more calmer because maybe she's able to see people around her and maybe she's a calmer person that can probably listen. But Baba Mohbad, ọkùnrin ni, they think there is way of expressing his whatever is going through is different. We can't force him. This man can't force him. It's when he does something and people are saying that the man can call him and say, "Ah, no, no, don't do it this way, don't do it." And he's only trying. He's only trying. And even at that, does it still make it, does it still stop it from, does it still stop us from saying that he's the father of Mohbad? No. Does it stop Mama Mohbad as after everything, she's the mother of Mohbad? You are saying that he collected money. I don't know which money you are talking about. You two, they are giving you money now. This senator bring brown envelope for you. Is anybody admiring you with it? No. I can't admire such money because ọmọ kú ni now. When it is not chicken or goat meat that died, it is a human being. Nobody admires such money. Bí wọ́n ń wẹ̀, wọ́n ń wù èèyàn kó gbé mọ́tò fún ẹ. I don't admire such. Because some people are doing it because they just don't know, how can we make this woman feel okay? How can we make this man feel okay? So if anybody now, you are thinking that they give Baba Mohbad something, you too, you collected. We saw it like live, national TV. What's her name? Tintoto videoed it. We saw it live. You too, you collected. You collected. But this particular man, more or less like he's doing it pro bono. If not for this man, ọ̀rọ̀ Mohbad gan ò ní lórí, kò ní lẹ́sẹ̀. Wallahi, take it or you leave it. If not for this their family, because he's the only one that is educated. Gbogbo yín, orí yín kàn dópò ni. He's the only educated man. This Mr. Muyiwa, his brain is sound because he's cool, calm. His brain is sound. And he thinks before he does anything. Assuming it's the time that is after money now, and for say, in fact, they for not even, by now, gbogbo wa máa ti, but it's not that kind of person. His aim, his target, his purpose is just minuting on justice for Mohbad. Justice for Mohbad.
I don't get it. I don't understand it. Iya Mohbad, I still do not understand you as a woman, because I am a mother. I'm a mother. To God be the glory. My first child and your first Mohbad, they are the same age. And I'm thinking in my head, are you God, for God's sake, are you a mother? Ṣàbíamọ ni ẹ́? Ṣé ìyá ọmọ yìí ni ẹ́? And that people are crying. Ẹlòmíì lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Ọ̀rọ̀ yìí, people don't want to hear anything else. I was still scolding people on this platform today when I was doing business time. And they were still asking me about Mohbad. Money, no. Is it every day we must talk about Mohbad? People have refused to move on. But you are saying that ìwọ máa wá, òun bọ̀ wá balẹ̀ jẹ́, òun bọ̀ wá òun ṣépè fúnra ẹ láìláì ń ṣe fún anybody. Òun ṣépè fúnra ẹ ní. Òun ṣépè fúnra ẹ ní. Ọmọ pé képè tó jà, ó máa ń wò ràìràìràìràì. Èpò máa ń wò kó tó jà. Àwọn ibi wọ́n tí ta ni máa padà lọ mú elépè náà ló máa forí ẹ̀ gbé pé ẹ. Ah, ó sad. Continue, Iya Mohbad.
Ṣe orin ẹ̀. Bàbá ẹ̀ dẹ̀ ń wọ studio ṣe fún ẹ̀ sọ fún un. Ẹ̀yin ìran kírun yìí, ẹ̀yin ìran ẹranko. Tó jẹ́ pé àwọn ọmọ mi kò, ọmọ mi ẹ̀yà kan náà ló kúkọ àdúrà tó lè jẹ́ orúkọ ẹ̀yìn, kò lè jẹ́ orúkọ yẹn mọ́.
She said Baba Mohbad lineage, they are animals, olórí burúkú, they are useless, they are bombastic element. I don't know, they are, whoa, she insulted them very well, and that she's not, their children are not that anyway. It's only Adura that is bearing you their surname, but anyway, she disowns them. She said that they are not for Baba Mohbad. That she. So that means that Iya Mohbad is aware of what Adura did. I learned at one point that Adura disowned the father. Mind you, 2 years before the buying of or the demise of Mohbad was when Adura joined from Ikorodu. You know, the father said it on BBC. He said when Mohbad, you know, he was taking care of them, you understand? And the Yoruba decided to relieve him because maybe Adura wasn't really behaving, you understand? Wasn't really behaving, which is normal. Teenage boys, you know, they will grow, you understand? So Adura decided to bring him with him. As in to, sorry, take him and to live with him in Lekki. He said he was so happy because that was a relief for him. Now, can I say something? Lately, I saw Mohbad's brother's picture, Adura. And you know, there's this chain that Mohbad wears. Nice. I don't know if it's diamond, very expensive. All this, I don't know the price, but you know, it's like gold, maybe. Then they put, and Adura and Mohbad, they look alike. Go and look at them. Adura was wearing it. I can go and look for the picture just lately, because they say Adura too is singing. Then people were typing. I went to read comments. People were typing on that. Is this not the chain that you people said that Baba Mohbad stole? Remember, it was said that when Baba Mohbad, I think it's the people that are doing Team Wunmi, they lied. I would not, I in my senses, ever say it's Wunmi that told them, or maybe Wunmi said it, with the way Mama Mohbad is talking now. So they said when Baba Mohbad got into the house, on getting to the house, he went upstairs straight. And he said he went there because that's where he and his son, they always talk. They said he went to steal Mohbad's gold, the jewel, that chain. But Adura had it on him. He used it, I think, for a picture that he wants to use for musical. Had it on him. You understand? Iya Mohbad, I hope you are seeing that. For me, I don't see, for me, oh, I don't see anything wrong in Adura taking all his brother's clothes and wearing. Ṣé bọ́mọ ìyá ẹ̀ ni? But at the end of the day, if Baba Mohbad He's not a good father like you. If Baba Mohbad did it the way you did it, do you think Adura, or you will be able to see Adura now or Mohbad? You will be able to, I mean, Mohbad. If not for the father that stood gẹ́gẹ́ bí bàbá tó tọ́jú ọmọ yẹn to an extent when he got to school, he said it, he now started joining bad gang. Where were you? Now that you are calling your breast, you are calling your stomach. Abiyamọ don't answer like that o. Bábíamọ ṣe ń jákọ nìyẹn. Your breast won't answer nada. If there's anybody that should be talking like that, it's Baba Mohbad. As for this Mohbad case, tí ìwọ̀nba tí a rí lórí cyberspace wa, you can't talk like that. Ọ̀rọ̀ yẹn ò gba ẹnu ẹ̀, kò dẹ̀ dùn lẹ́nu ẹ̀, èpè gan ò gba ẹnu ẹ̀. Tí wọ́n bá ń sọ̀rọ̀ pé àdàbí àdá, gbogbo ẹ̀ ò gba ẹnu ẹ̀. Do you know? Gbogbo ẹ̀ ò gba ẹnu ẹ̀, kò gba ẹnu ẹ̀. I'm surprised pé àwọn ìyá bíi titi ẹ wọ́n sì wà kí wọ́n máa kí ìjọba máa ṣe nǹkan fún yàn free. Everybody in this matter, well, police, àmọ́ ní police lọ́yà tí wọ́n gbà fún baba justice for Mohbad, pro bono ní màá yẹn ṣe free. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ó ń loud ẹ̀ free. Kí ìwọ tó bí ọmọ wa máa sunkún pé justice yìí ó ń dùn ẹ̀, ṣé kò yẹ ká check ẹ̀? Ó yẹ ká bí ẹ pé àbí is it not justice for Mohbad? Ó yẹ ká bí ẹ. Ṣé Sanwó-Olú wá bá ẹ pé ibi tí wọ́n gbọ́ ọmọ yìí sí tá a fi ń dúró de autopsy, ṣé wọ́n wá bá ẹ pé kò mówó wá? Nothing. Okay, if you go and bury the boy, tell me what has that? You said the boy is ráre. Jọ, what do you mean by ọmọ ń ráre? I don't understand. Because you are talking, you are not engaging. You said the boy is ráre. Ṣé ti Sam Larry tó lọ ń bully ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni, tó ní Elégùṣì ló rán òun mọ́ bẹ́ẹ̀ ni, àbí ti èwo, àbí ti NDLEA, àbí ti wọ́n òun àti ìyàwó tó ń jà everyday tí ìyàwó máa kúrò nílé for days, àbí èwo ni ráre tí ọmọ yìí ń ráre, àbí where he is gan ó ṣẹ̀ṣẹ̀ rí sí mi ni? Kọ́lọ́ ń jọ kó má jẹ́ ká tún rírú ẹ̀ mọ́. It's a great loss. Mi ò bí, I can't believe that ìyá tó bímọ gangan ló ń bú àwọn èèyàn that are fighting with their whole head, their whole might. Àwọn èèyàn ń tọwọ́ bàpò, wọ́n ń sponsor pé justice o, ẹ bá wa wá justice. Ìwọ tó ò ná kankan, after all, you can't blame any of us, even the uncle Miwa, you can't blame anybody. Ọmọ ti lọ tán kí gbogbo wa yìí tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Before all of us fighting this justice, ṣá, we are not the one that kpai Mohbad now. Even the Mr. Miwa that's you people's relative, none of us. All we are asking and asking and fighting for is that what took the life of this innocent boy? Ìwọ ìyá ọlọ́mọ, ó dẹ̀ ń ṣépè fún àwọn fámílì ọkọ ẹ tó ń jìjà yìí pẹ̀lú ọkọ ẹ. Ìwọ ìyá lọ́mọ. Àwa ò rírú eléyìí rí o. Hey, I've never seen this before. People should continue to listen.
Pé ìkà ní ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù òkú ọ̀run, ẹ bẹ̀rù Mohbad. Ṣé o dá Mohbad yẹn mọ̀ gọ́sẹ̀? Ṣé o lè bọ́ síta kó sọ pé ó dá mọ̀? Ìyá ẹ bọ́ síta, ó ń ṣépè fún mi. Èmi náà má níyà sí tèmi, mo máa níyà sí tèmi. Mo fi í sílẹ̀, mò ń wò yín, mo ń wo bí tẹ́ fẹ́ ṣẹlẹ́yà ara yín dé. Mo wá rí pé ẹ̀ṣin ṣẹlẹ́yà nìṣó, ṣùgbọ́n èmi o, òun kọ́ ló bí.
You see, you imagine? She's jubilating that we are yet to get justice for Mohbad. She said the people that are looking for justice for Mohbad, that they are disgracing themselves.
Please, are you people sure that this woman is Mohbad's mother? I think we need to get Baba Mohbad at one point to ask him, are you people sure? She said that she's looking at everybody fighting for justice for Mohbad, that they are ṣẹlẹ́yà ara yín, and she's watching as you people are ṣẹlẹ̀. And you people said that she's special need. You people said that ọ̀rọ̀ jarege lẹ́nu ẹ̀. And she's talking like this. Ọlọ́run jọ̀ọ́, mo dúpẹ́ tèmi o. When we tá bá ń yan ìyá before children should come into the world, ká máa tọrọ náà, káwa náà látọ̀run. Ah, Ọlọ́run jọ̀ọ́, kí gbogbo wa, ìyá tó bí mi sáyé, mo dúpẹ́ irú ìyá tó fún mi. Mo dúpẹ́ irú ìyá tó fún mi. Ah! In fact, I'm in shock. Ìyá Mohbad, àtijọ́ tí mo ti ń sọ̀rọ̀ Mohbad, this is the first time tí ọ̀rọ̀ ẹ tó dùn mí. The first time that I will say, because you came out with your full chest to abuse people fighting for your son's justice, to curse, and that curse, ó máa forí ẹ̀ gbé, ó máa forí ẹ̀ gbé, ó máa forí ẹ̀ gbé.
Mohbad o, kò tètè sọ fún un. Tó bá ṣe pé òun ló bí Mohbad, kò ní máa ṣe orí burúkú tẹ́jọ́ ń ṣe yẹn.
Wait, I missed out something.
Ó sọ tó yẹ pé àwọn ọmọ mi kò ọmọ mi ẹyà kan náà ló kúkọ àdúrà tó lè jẹ orúkọ yẹn, kò lè jẹ orúkọ yẹn mọ́. Torí pé kà ní ẹ fẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù òkú ọ̀run, ẹ bẹ̀rù Mohbad. Ṣé o dá Mohbad yẹn mọ̀ gọ́sẹ̀? Ṣé o lè bọ́ síta kó sọ pé ó dá mọ̀? Ìyá ẹ bọ́ síta, ó ń ṣépè fún mi. Èmi náà má níyà sí tèmi. Mo máa níyà sí tèmi. Mo fi í sílẹ̀, mò ń wò yín. Mo ń wo bí tẹ́ fẹ́ ṣẹlẹ́yà ara yín dé. Mo wá rí pé ẹ ṣe ṣẹlẹ́yà nìṣó. Ṣùgbọ́n èmi o, òun kọ́ ló bí Mohbad o, kò tètè sọ fún un. Tó bá ṣe pé òun ló bí Mohbad, kò ní máa ṣe orí burúkú tẹ́jọ́ ń ṣe yẹn. Ó sọ pé ìyàwó níyàwó ni mí ní kọ́ọ̀sì. Ṣé bó sọ fún ẹ pé ìyàwó níyàwó ni mí? Èmi ò dẹ̀ kí n ṣe. Torí o lè ìwà jìbìtì tí mi ò fẹ́ bá ṣe. Òun náà lẹ bọ́ síta yẹn ṣe ń ba orúkọ ara yín jẹ́. Tó fi mí ṣẹlẹ́yà láì ṣe mi. Ó fi orí ẹ̀ ṣẹlẹ́yà. Ó fi ẹlẹ́dàá ẹ̀ ṣẹlẹ́yà. Ẹlẹ́dàá yín dẹ̀ ẹ máa ṣẹlẹ́yà níbẹ̀ ṣe wáyé. Àdàbí tó bá ṣe pé mi kì í ṣàwòrán Ọlọ́run ló kù. Ṣùgbọ́n èmi àwòrán Ọlọ́run, tí àwòrán Ọlọ́run kan wá gbógun sí mi, Ọlọ́run máa fìyà jẹ yín. Òkú Mohbad, Ọlọ́run máa fìyà jẹ yín. Agbára Ọlọ́run Èdùmàrè. Ìkà ni ẹ o. Ṣé bí wọn náà bímọ tiẹ̀, ìwọ náà máa rí. Wọ́n wá ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ṣé bọ́mọ Yorùbá nìwọ náà? Ìwọ náà máa rí. Wàá ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ìyá ẹ̀ náà bọ́ síta ń ṣépè fún mi. Ìyá mi ń wò báyìí, ìyá mi ò sọ̀rọ̀. Ah, ṣé mo gbà tí mo lóyún Mohbad ni? Ẹ mọ̀ gbà tí mo ń jìyà lórí ẹ̀ ni? Ṣé bàbá Mohbad mọ̀ gbà tí mo lóyún Mohbad ni? Bèrè lọ́wọ́ ẹ̀ tóṣù mélòó ni Mohbad wà tí ó mọ̀ pé mo lóyún. Òun kọ́ ló bí Mohbad o. Wọ́n rán ẹ sí yín o. Torí ìwọ lọ̀gá ẹ̀, ìwọ ló ń tì gbogbo nǹkan tó ní kó ṣe pé kó má ṣe. Òun lọ sí studio, ojú ń fọ́, ojú yín fọ́. Ẹ ríran, ó lọ sí studio, ó lọ ṣe, ó ń ṣẹlẹ́yà kiri ìlú. Àwọn tẹ́ sanwó fún, tẹ́ fún lówó, wọ́n á support yín. Ẹ máa ríran wò, ẹ sì máa wo fíìmù, ẹ máa lá wo Amẹ́ríkà tó wà yín, bóyá lóyún mi mọ́tò tó wà ń bẹ́ẹ̀ o, wà á ríran wò ń bẹ́ẹ̀, ẹ máa post ẹ síta ń sìn tí gbogbo ayé máa rí.
She said she's going to post the man, her brother-in-law, out. And so if you post him out, we are going to praise him. Because it's rare to see a man, a brother-in-law to, your brother-in-law or whatever you call them, I don't care, that is this kind. He has his own life and is so much committed to this justice for Mohbad. Post him out now. Yeah, Mohbad. And if you post him out, what will happen? A tún máa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe é, tí wọ́n bá wa, tí gbogbo ta ṣe sọ pé a fẹ́ justice for Mohbad yìí, àwọn náà dẹ̀ post him out now. We wait. I waited for you. You send this thing on the 30th of January. Today is 5. You sent me on the 3rd of January. You went to Baba Mohbad. You said you were coming out. We waited. It's Baba Mohbad you went to. You gave him voice note. Ba, ba, ba. And so you talk, bala, bala, threatening. Ṣábíàmọ́ ni ìwọ ìṣá.
Ẹ tó bá jẹ́ gbógun sí ogun máa pa. Tẹ bá Torí mi lọ ṣògùn bí tẹ́ bá lọ ẹ̀yìn dé lórúkọ Jésù.
Hey, ta ló fẹ́ ṣògo fún ẹ?
Ẹni tó bá torí mi lọ lé babaláwo, babaláwo yín yẹn ló máa pa yín. Ẹni tó bá torí mi lọ lé oníṣègùn, oníṣègùn yẹn ló máa pa yín. Àfi tó bá ti sọ̀rọ̀, àfi tó bá yẹ kó lọ́run kọ́ ló ṣẹ̀dá mi. Ìpè ìyá mi máa bí yín lèrò, máa ṣèdájọ́ yín. Ọmọ tèmi bí tí Ọlọ́run fún mi, ẹ pa tán, ẹ wá fojú ẹ. Ṣé bí ìwọ̀n bí ilé ìpè ìyá Ọládé mú òun àti ipò ló mú òun àti Promise lọ?
Yeah.
Ṣé bí mo fún wọn ní fake aṣọ, ibo ló mú wọn lọ? Ẹ tí mọ̀ nǹkan kan mú.
Now, you heard what he said. Ask him, ask your brother where Iyalolade and Promise, where they took Promise, Iyalolade took Baba Mohbad and Promise to. Ask your brother. Now I will tell you. It's good I tell you people. Baba Mohbad, it's sad for me to say this, but I will say it. You know, when people are praying, pray for a good mother. In the world we are today, you know, they always say, when your mother prays for you and your father prays for you, there's nowhere that they are bringing curses from anywhere. If your mother and your father stand like this in agreement, they can overrule it. Yes, that is the power God gave parents. That's why it's in the Bible, Old Testament. It's out of the command. It said, honor your mother and your father so that your days belong. Mohbad ṣe. He honored his mother. He honored the father, but honored the mother more. After tó lọ, tó padà dé. Now, you see where they took this boy to. Mohbad and the Mama Lolade, and they foresaw there that something terrible is going to happen to Mohbad. In fact, they said that it's going to... They saw it as a matter of urgency. And they told the father behind Mohbad, but Mohbad was there with them. They told the father that he needs to bring Mohbad's clothes, the one that Mohbad has worn, maybe for a concert or for show or for, you know, something he has sweat into. And the thing has to do with sudden buy, so that he will not suddenly buy. And they saw these things that happened to him. They saw it. It's not a native doctor. Àwọn white aládùúrà ni ó ríran yẹn. And they told the mother, they told the father. The mother wasn't with them. Ìyá Lọ́ládé, Mohbad and the baba. Baba Mohbad kò kí ń gbé nínú ilé ọmọ ẹ̀. Ìyá Mohbad náà ni àtẹnu tó ń bá ń sùn bẹ́ẹ̀, tó ń wà bẹ́ẹ̀, tó lè tó ti penetrate ọmọ. Màmá bàbá Mohbad dẹ̀ pé ìyá Mohbad. Ó dẹ̀ sọ fún ìyá Mohbad pé ìyá Mohbad, wọ́n ríran ìjáyà, ìran yóò dá o, ìran yóò dá o. Ọ̀rọ̀ yẹn mi ò lè tú tán. Bó ṣàṣe tú, ó jọ mọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí. Wọ́n dẹ̀ ní kí bàbá Mohbad, ìyá Mohbad, mú màá yẹn, màmá bàbá ọmọ ọlọ́mọ dẹ̀ ní get aṣọ Mohbad o tó ti lò kí n lọ fi ṣe àdúrà tí wọ́n ní kí wọ́n á ṣe o. You hear her saying, I gave fake clothes. Maybe just went to take clothes that Mohbad has not worn and is not used. They've used it for prayer. What they saw eventually happened. Ìyá Mohbad, òun sọ̀rọ̀, òun guilty. You are confessing. Òun sọ̀rọ̀. The man is crying because he now, because they saw this thing for this boy. Ó ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yìí. So they needed to even take, they wanted to use that thing to take him away for even some time, kó mú kúrò gan láàrin ilé. That was what they, but they need to use that thing láti ṣe àwọn nǹkan kan. Wọ́n dẹ̀ bá ìyá Mohbad sọ pé ìyá Mohbad, aṣọ tọmọ yìí ti lò Tó ti làágùn sínú ẹ̀. Ìyá Mohbad fẹnu ẹ̀ sọ abẹ́ gbọ́ pé thank God. Ṣé kò sọ fún ẹ ibi tóun mọ́mọ lọ tí wọ́n sùkè òun dẹ̀ fún ní fake aṣọ? Ẹ jọ, ta ló ṣe ara ẹ̀? Òun ni àbí? Àbí nígbà tí wọ́n bá sọ fún ẹ, bàbá ọlọ́mọ, ẹni tó lọ́mọ ẹ̀, ó wá bá ìyá lọ́mọ pé mọ̀ pé mi ò kí ń sin bẹ́ẹ̀, mọ̀ pé I'm not delivering there, mọ̀ pé mi ò aṣọ tí mo bá ti wọ̀ mo wá, wọ́n ní ká fi ṣe nǹkan. Ó wá pariwo, ó ń sọ, ṣé kò sọ fún? I will play it again kẹ́ lè gbọ́ àwọn confession. Ó yá.
Ó lọ ṣe, ó ń ṣẹlẹ́yà kiri ìlú. Àwọn tẹ̀ ń sanwó fún, tẹ̀ ń fún lówó, wọ́n á support yín. Ẹ máa ríran wò, ẹ sì máa wo fíìmù, ẹ máa lá wo Amẹ́ríkà tó wà yín bóyá lóyún mi.
Ẹ wo ìyá lọ́mọ tó ń sọ pé ẹ máa ríran wò, ẹ máa wo fíìmù, ẹ máa lá. Ṣé ẹ abiamọ lélẹ̀? Ẹ máa rí láti she dey use MC Olúọmọ slang for us. A máa ríran wò, a máa ṣe kinní kan, a máa lá. Ẹni tó lùsọ ọmọ ẹ̀ tó yẹ pé gbogbo wa ń bá ké, à ń bá kẹ́dùn, à ń bá rò ó pé báwo, how can we get justice fún ọmọ ẹ̀? Ó ní gbogbo àwọn èèyàn tó ṣe, a máa ṣe é lá, a máa ríran wò. Ẹ ṣe ń gbọ́? Ẹ máa wòran, ó fẹ́nu ẹ sọ ọ́, ẹ máa gbọ́ ọ.
Tó wà ń bẹ̀ o, wàá ríran wò ń bẹ̀. Ẹ máa post ẹ síta ń sìn tí gbogbo ayé máa rí. Ẹ tó bá dẹ̀ gbógun sí ogun máa pa. Tẹ bá torí mi lọ ṣògùn bí tẹ bá lọ, ẹ̀yìn dé lórúkọ Jésù. Ẹni tó bá torí mi lọ lé babaláwo, babaláwo yín yẹn ló máa pa yín. Ẹni tó bá torí mi lọ lé oníṣègùn, oníṣègùn yẹn ló máa pa yín. Àfi tó bá ti sọ̀rọ̀, àfi tó bá yẹ kó lọ́run kọ́ ló ṣẹ̀dá mi. Ìpè ìyá mi máa bí yín lérò, máa ṣèdájọ́ yín. Ọmọ tèmi bí tí Ọlọ́run fún mi, ẹ pa tán, ẹ wá fojú ẹ. Ṣé bí ìwọ̀n bí ilé ìpè ìyá aládé mú òun àti ipò ló mú òun àti Promise lọ? Ṣé bí mo fún wọn ní fake aṣọ, ibo ló mú wọn lọ? Ẹ sì mọ̀ nǹkan kan, mo fi sí yín sílẹ̀, mo ṣe ń wò yín, mo ṣe ń wò yín, mo rò pé bó lẹ fẹ́ bá dé. Ẹ̀yin ìkà burúkú yìí, ẹ̀yin ìkà máa ṣàǹfààní, ẹ̀yin ìrankíran òṣì. Ìyá ẹ̀ náà bọ́ síta, ó ń lo aago ọ̀fọ̀ tó sì máa lù lé lórí, ó ń lo aago lé mi lórí pé èmi ṣé èmi gbọ́mọ sílẹ̀. Ṣé mo gbà tí mo gbọ́mọ sílẹ̀, ó ká mi mọ́rí ọkùnrin torí pé ẹ parọ́ mọ́ mi, bí ẹ ká mi mọ́rí ọkùnrin. Ìyá ẹ̀ náà parọ́ mọ́ mi. Ẹjọ́ máa ṣòfò yín, ẹlẹ́dàá mi máa fìyà jẹ yín, òkú ọmọ mi máa fìyà. Tó bá yẹ pé lóòótọ́ ní gbogbo ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ yẹn bó ṣe rí yẹn, àti pé lóòótọ́ ọ̀rọ̀ tí Jòsí sọ bó ṣe rí yẹn, lẹ́lẹ́dàá mi ò ní fìyà jẹ, ẹlẹ́dàá òkú òru ò ní fìyà jẹ. Wo, mo ti ní bàbá Ọlọ́run ó sì kú, ẹlẹ́dàá òkú bàbá mi, bàbá mi máa fìyà jẹ yín lágbára Ọlọ́run. Kí ló dé tẹ́ fún mi, tẹ́ fẹ́ fún mi gbẹ náà? Ṣé mo ní ká má ṣe ilé ayé yín? Ta ló ràn yín sí mi? Ìyá, ṣé ẹbí mi jẹ́ ìran yín lówó ni? Ẹ̀yin olè, ẹ tún fẹ́ jogún ọmọ ọlọ́mọ tó bímọ. Ẹlẹ́dàá ọmọ yẹn máa ṣépè fún yín, ẹlẹ́dàá ìyá máa fìyà jẹ yín. Ọjọ́ sí ìyá ẹ̀dẹ́jẹ̀ lé lórí tó bí, ó máa fìyà jẹ yín. Ó ń ṣépè fún ọmọ ọmọ mi. Ẹ ò lè bọ́ síta, ó sọ pé òun á justice of Mohbad. Ẹ̀yin olè, ìrankíran olè, olè wọ́n máa pariwo yín.
When I don't know, because I don't know who cursed on Liam. I've never had anyone done that anywhere. Me, I didn't hear it, but whoever did, you are saying that Mr. Mi, why didn't you come out? Why didn't you, Iya Mohbad, come out? Why didn't you come out? So Mr. Muyiwa, that is a relative, should be the one to come out. Why didn't you come out? You are just not a normal woman.
Pariwo yín síta. Gbogbo ẹ̀ tí mo fi fún yín láyè yẹn ti tó. Ẹ tún gba ṣẹpẹtẹ rẹ gbọ́dọ̀ gbà lọ. Ẹ lọ ń rojọ́ olórí burúkú yẹn, ẹ lọ ń rojọ́.
Ẹ jọ̀ọ́, who is she dey call Ṣẹpẹtẹrì? Brekete ló ń sọ o. Ẹ tún gba Brekete, ó ní Ṣẹpẹtẹrì. Ṣe rí i pé obìnrin yóò wà òkè? Ẹ tún gba Ṣẹpẹtẹrì. The day is Brekete and Ṣẹpẹtẹrì, are they the same thing? Is this woman okay? She said ẹ tún gba Ṣẹpẹtẹrì. She couldn't even say Brekete. She couldn't even say ṣe, ó ní Brekete, ó ní ẹ tún gba Ṣẹpẹtẹrì lọ. Ṣé ìyá lélẹ̀? Ó ní ẹ tún gba Ṣẹpẹtẹrì. Ṣé ìyá lélẹ̀? Ah, má ṣe o.
Yín lẹ́yìn.
And that is the reason why the man was even looking for excuse for her. When she, you know, she has also implicated even this Mohbad case. She's the one that said, say, Mohbad kpai on Monday.
Do you understand? She's the one that made it look, that people have been holding her. They're saying it that Mohbad must have died on Monday. That's why the man was, because look at her calling Brekete Shekpeteri. That's why the man was looking for excuses for her by saying that he thinks it's an error, a slip of tongue that she mentioned Monday, and people say blasting that man again. Those seeking justice for Mohbad. What is he saying? That the boy died on Monday. The mother already said it. Because the man knows someone wants to call Brekete. She says Shekpeteri. You see that she watched all the fracas. She knows who she's calling. She's just directly using the word because she hears it. She watch everything. That's why she's calling it Shekpeteri. Can imagine a disgrace. And she's abusing her husband, cursing her husband for going to the studio. Meanwhile, she is watching fracas. For her to even mention Shekpeteri by error, you know what it means. Can imagine? Is this one a mother?
Ẹjọ́ tó yẹ ká máa ròyìn yẹn, ọmọ tó yẹ ká ní kan lọ sí, kí lẹ tún fẹ́?
She's crying that they are they supposed to go to Brekete? That the child that they are supposed to go and bury. Why? She says shouting. They're hitting her head. Check, listen.
Ẹlẹ́dàá òkú bàbá mi, bàbá mi máa fìyà jẹ yín. Lágbára Ọlọ́run. Kí ló dé tẹ́ fún mi, tẹ́ fẹ́ fún mi gbẹ náà? Ṣé mo ní ká má ṣe ilé ayé yín ni? Ta ló rán yín sí mi? Ìyá, ṣé ẹbí mi jẹ́ ìran yín lówó ni? Ẹ̀yin olè, ẹ tún fẹ́ jogún ọmọ ọlọ́mọ tó bímọ, ẹlẹ́dàá ọmọ yẹn máa ṣépè fún yín. Ẹlẹ́dàá ìyá máa fìyà jẹ yín. Ọjọ́ sí ìyá ẹ̀dẹ́jẹ̀ lé lórí tó bí, ó máa fìyà jẹ yín. Ó ń ṣépè fún ọmọ ọmọ mi, ẹ ò lè bọ́ síta. Ó sọ pé òun á justice of Mohbad. Ẹ̀yin olè, ìrankíran olè, olè wọ́n máa pariwo yín síta. Gbogbo èyí tí mo fi fún yín láyè yẹn ti tó. Ẹ tún gba ṣẹ̀pẹ̀tẹ̀rẹ̀ ẹgbẹ́ lẹ gbà lọ. Ẹ lọ ń rojọ́ olórí burúkú yẹn, ẹ lọ ń rojọ́ ẹ ń tira yín lẹ́yìn. Ṣé ẹjọ́ tẹ
I see this woman that is always abusing me. Olori Production, why are you sharing my life? Please, is there any way they block people here? How can I block this person? Block account, Olori Production, confirm. I don't want you on my life. Get out of here. I distaste you with a passion. Don't come near me. This woman, this nuisance, I think she's based in Canada. She's always abusing me. She says she's Team Wunmi. She's always abusing me. So I blocked her. Get out of my cyberspace. I can't stand people like you. Bouffon. Àwọn onídọ̀tí olóòórùn. Chaku chaku. She stays in Abata, abi Agrabata, abi where is it in Canada? Why is she sharing my life? Kí ló ń share life mi fún? Bombastic elements. I blocked her on all my cyberspace. I can't stand her. I can't stand her. Don't share life with me. So she mad in. No, no. Continue, continue, yeah, Mohbad.
ẹ máa ròyìn yẹn, ọmọ tó yẹ kẹ́ ní kan lọ sí, kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Ẹ lè fẹ́ justice of Mohbad. Wọ́n ti mú nǹkan tó fẹ́ mú lára ẹ̀. Tó bá bí yín re, mo fún yín 3 days, ẹ má lọ ṣe DNA tó fẹ́ ṣe. Ẹ máa ríran wò, ẹ máa wo fíìmù. Ó tún parọ́ mọ́ lọ́ọ̀yà, ó ní èmi àti ìyàwó ọmọ òun, àwa lọ fọwọ́ ẹ̀. Tó bá ṣe pé bó ṣe rí nìyẹn, Ọlọ́run ò ní gbèjà mi. Ṣùgbọ́n tó bá ṣe bó ṣe rí, Ọlọ́run máa gbèjà mi. Ó máa gbèjà ìyàwó ọmọ ẹ̀. Ó máa gbèjà Liam. Liam ò mà nẹ́ṣẹ̀ lọ́rùn. Ìyá kan náà mà ló bí wọ́. Ẹ̀jẹ̀ fogun mọ́ yàwó, ẹ̀ tún fogun mọ́ ọmọ. Ẹnu ogun pa níbo lẹ́sí tó gun wọ́n. Gbogbo yìí ni ẹ máa lọ ẹ̀wọ̀n nítorí pé ẹ sọ pé ogun pa ẹ kò jẹ́ gun pa. Ìwọ náà ní kí n gbé Bíbélì fọmọ mi kó máa fi ṣépè. Ṣé bó bímọ sísì ẹ? Ṣó fẹ́ kọ́ ọmọ tiẹ̀ náà sọnù ni? Ta ló gbàdúrà kí nǹkan tó ṣe ọmọ yẹn kó ṣe ọmọ ti tòun? Ẹ wá fojú ọmọ mi ráre, ẹ fojú tèmi náà ráre. Ọlọ́run máa ṣe ìdájọ́ yín. Ìdájọ́ tó gbóná Ọlọ́run máa ṣe fún yín lórí pé ẹsẹ̀ ẹ̀ ń pòró mi ọkọ mi, torí èmi ni mo bí ọmọ mi. Ṣé Jòsí béèrè lọ́wọ́ Jòsí, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ni, bóyá àbúrò ẹ̀ ni, béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ni Mohbad ti wà tó fi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo lóyún ẹ̀, òun kọ́ ló ní Mohbad o. Ẹ máa ṣẹ̀ṣẹ̀, ẹ máa ṣẹlẹ́yà sí ẹ. Mo fún yín ní 3 days. Mo ti pe gbogbo àwọn tó yẹ kí n pè. Ìyàwó ẹ̀ ní ráìsì àti sín. Ṣé bẹ́ẹ̀ ló ní pé kọ́ máa sín? Ẹ̀yin lẹ fún ní power. Òun dẹ̀ ń wọ studio, ó ń ṣorin, ó ń kọrin arò fọmọ ẹ̀, orin arò tó yẹ kó kọ fún un, ó ń kọ́ fọmọ ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí Mohbad ṣe lórí ẹ̀. Ṣé Mohbad sá kúrò nílé ni 16 years old? Kò rí mi fún 10 years. Ẹ̀ mọ̀yà tó jẹ́ tó bá ṣe yí pé ìwọ ó
Look at her talking.
She said Mohbad ran away from his father at the age of 16 years old. The Mohbad didn't see her for 10 years. Ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ jẹ̀bi. That Mohbad ran away from home. You people didn't hear it. Ó dẹ̀ sọ̀rọ̀. Mohbad didn't see him. But the father even said it's 15 years that the Mohbad didn't see her. But okay, Mohbad left home at 16. Ṣé bó tiẹ̀ yìí dá? Eh? She now they not see her for 10 years. Ó dẹ̀ yìí sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ báyìí, ó dẹ̀ ń jẹ̀bi. Ó dẹ̀ ní àwọn kan máa lọ sẹ́wọ̀n. Àbí ìwọ tó jẹ́ ìyá ọlọ́mọ tó dúró tọ́jú ọmọ. Nonsense and ingredients. Listen to her.
Ọjọ́ tó gbóná Ọlọ́run máa ṣe fún yín lórí pé ẹsẹ̀ ń pòró mi ọkọ mi, torí èmi ni mo bí ọmọ mi. Ṣé Jòsí béèrè lọ́wọ́ Jòsí bóyá ẹ̀gbọ́n ẹni, bóyá àbúrò ẹni, béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ni Mohbad ti wà tó fi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo lóyún ẹ̀. Òun kọ́ ló ní Mohbad o. Ẹ máa ṣiṣẹ́ sí, ẹ máa ṣẹlẹ́yà sí ẹ. Mo fún yín ní 3 days. Mo ti pe gbogbo àwọn tó yẹ kí n pè. Ìyàwó ẹ̀ ní ráìsì àti sín. Ṣé bí ọ̀rọ̀ ní pé kọ́ máa sín? Ẹ̀yin lẹ̀ fún ní power. Òun dẹ̀ ń wọ studio, ń ṣorin, ó ń kọrin arò fọmọ ẹ̀, orin arò tó yẹ kó kọ fún un, ó ń kọ́ fọmọ ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí Mohbad ṣe lórí ẹ̀. Ṣé Mohbad sá kúrò nílé ni 16 years old? Kò rí mi fún 10 years. Ẹ̀ mọ̀yà tó jẹ́ tó bá ṣe yí pé ìwọ ò dẹ̀ ń gbè lẹ́yìn alábòsí, àbòsí máa pa ẹ́ o. Ò dẹ̀ mọ gbogbo nǹkan tó ń gbè lẹ́yìn, ó ń rojọ́ fún ẹ, ò dẹ̀ ń gbọ́, ò dẹ̀ ń gbà, ò dẹ̀ béèrè. Àgbà òṣì, agbọ́jọ́ ẹnìkan dá, àgbà òṣì.
Now, this man that she's abusing, I can tell you in truth, they have spoken to Mama Mohbad. You know when she's saying Àgbà òṣìkà àti àgbà ẹjọ́ ẹnìkan dájọ́ àbí, they've called her together. Oh. They have spoken to her. Oh. He's tried to mediate between them. Oh. But when he saw the hand, Mama Mohbad went and started telling Mohbad's wife, as if, you know, Mama Mohbad, she's, from the way I saw the part she played, she's very sneaky, she's tule tule, she's hypocrite, she decided that she prefers to lean to Wunmi's side. She's the one that went to tell Wunmi all the things that she claimed Baba Mohbad and this man, no, because they told her that let us come together and try and get justice for our son. Call Adura, put Bible in his hand, let him swear pé òun ò mọwọ́, òun ò mẹsẹ̀ nípa, òun ò mọ kankan tó ṣẹlẹ̀. So she went back definitely to go and make Wunmi believe that she's number one, obviously, from the way she's the one that is making Wunmi feel like they are suspecting her. Mama Mohbad is the cause of all the problem on ground. Tule tule ni. Wá ní ọ̀rọ̀ ẹnu èèyàn dá, but tó ń túlé. You understand? So this is what is happening. Baba Mohbad have finally come out to tell us that Mohbad is not the father. Baba Mohbad is not the father of Mohbad. That one not concern us. Ìyá Mohbad, ṣó ti gbọ́? Kò kàn wá. Àwa justice for Mohbad. Àwa ò care. Bó jẹ́ bàbá Mohbad kọ́ ló bímọ, bó jẹ́ ìwọ kọ́ ló bímọ, àti we are not interested in that anymore. All we are seeking now is justice for Mohbad. My people, ẹ ti gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ. This is this another style she brought out. She said Baba Mohbad has gone to Shepeteri. It's part of the thing worrying her. Said Baba Mohbad is Brekete. So all of you, stay tuned from this. Even tomorrow next, you will start to see Baba Mohbad again on Brekete. If they like, if you not like, But Baba Mohbad is going to fight for justice for Mohbad. If you like Iya Mohbad, cry wolf. Cry more than this. We are all interested in, we must know what took the life of justice of that boy. If you like, say Baba Mohbad not be him born, but sha, when you left Baba Mohbad, it's Baba Mohbad that took care of that boy. Abi? Ó ti tán. Títí Mohbad fi kú, Alọ́ba ló ń jẹ́, ò ní ò lọ́rọ̀ kankan mọ́.
So if you want to do DNA, that one you will take it to the court and go and tell them that it's not the father. You go and meet them. You to go and do DNA. Ah, an interest. Ìtawà ti mọ̀ yìí, we are standing with Baba Mohbad and we are seeking justice for Mohbad. Like, do more voice notes, be threatening Baba Mohbad. You know, if I play that, all those ones you sent to Baba Mohbad, ilẹ̀ máa bàjẹ́. Ilẹ̀ máa bàjẹ́. But continue. And you want to come out, come out and tell the world that it's not the father of the child. And so what? We don't care. Ours is waiting, take the life of Mohbad. Why did your brother, why did he locally embalm the boy? You understand? Without waiting for the father to come. You understand? Without waiting. Why tí ẹ ṣe, tí wọ́n ṣe gbogbo nǹkan? Why did they call aláàfáà without waiting for ẹni tó lọ́mọ nígbà tó wà láyé? It's after his death now ló sọ pé kò ń ṣe òun ló nọmọ. Problem yín nìyẹn. But why didn't they wait? Wetin take the life of the boy? You understand? Ìyẹn làwa ní interesting. So kò ju bẹ́ẹ̀ lọ. And Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Ṣẹpẹtẹrì continues. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀ oníṣẹpẹtẹrì, it continues. Kò sí nǹkan kan tó máa dé lọ́wọ́. Have you people heard? Please, everybody, justice for Mohbad. En masse. As anytime you see Baba Mohbad on Brekete, please go and be supporting, go and be saying what you know. It doesn't matter though. If the man knows how to do his platform, he has antecedent to fight for justice for the voiceless, justice for the poor. That is his antecedent. So, Mama Mohbad, continue to dey swear orí elépèlépè lọ. Má darí kan wà lórí àwọn èèyàn púpọ̀, ó kàn ń ṣe bálabàla ní àní àkó gbogbo nǹkan tó ń ṣe àkójẹ. You understand? Àkójẹ kó pack well, pack one side, àkó ẹjẹ, àkó ẹjẹ, kó bó ṣe ń ṣe kó kó sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, kó kó bó ṣe ń ṣe kó bọ́ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, àkó anything tó fẹ́ sọ àkójẹ. Ọkùnrin mi wá, ẹ má bínú sáà, àwa tún bẹ̀yìn. A ti mọ̀ pé àwọn abiagba làwọn ìyá Mohbad, àwa abiamọ abẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí justice for Mohbad kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ ń wà right track, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, a fẹ́ ní distraction. Ṣe gbọ́, ìyá Mohbad, come out and come and do your skori. Àwa ò kíá, àárín nǹkan kan, etí wa àti kan etí ikú sí, àfẹ́ gbọ́, àfẹ́fẹ́ mọ̀, ó kó sẹ́gbẹ̀ẹ́ kan. You understand? Kó kó sẹ́gbẹ̀ẹ́ kan, àfẹ́ gbọ́, àfẹ́ gbọ́. As long as Mo was alive, Mr. Aloba was the only. Exactly. That's what, you know. So all these stories she's mentioning now, we are not interested. Iya Mohbad ṣe balabulu. Yeah, she's actually saying balabulu. Yeah. Look closely, the connection for Mama Mohbad and Wunmi and Adura Darosha. I can't even phantom Mama Mohbad's case. Sincerely. The mother of a child. I've tried, I've tried, I've tried. I can't find. Thank you, Yeye Kudi, for this great job. Mama Mohbad has compromised and she's saying what they told her to say. But that's why I'm advising that her younger sister seems to be educated. Maybe they should enlighten her, because some people are saying that she's a special need child. That maybe there's every possibility that her brain is not picking. You understand? So maybe they can advise her. And that's why I came to play this and see, you know, is she okay? How can you be cursing? How can you be insulting? How can you be doing all this jagba jagba? Do you understand? And people, towards people that are seeking justice for the demise of your child. As in, I'm in shock. Do you get what I mean? So it's kind of, so it's ongoing. Mama Mohbad, she's just the only one out of the dot. Justice for Mohbad. I've told you people before, I said the only person fighting this justice for Mohbad is the Aloba family, which is Baba Mohbad and Mr. Muyiwa and people like us, Abiyamo, all of us, you know, that really loves Mohbad. And we are the ones, they especially this woman, she not know, I don't know if she not understand what they call justice for Mohbad. I don't know. I'm still here to phantom her case. It is mad, but it is mind-boggling. I have thought of it, Idaya, since you know I was still saying it today. I've thought of it. I've tried to understand this woman. Today is, in fact, the first time that I am now really realizing that she's not a good woman. Kì í ṣe ìyá tó dáa.
Kò ń ṣe ìyá tó dáa rárá rárá. Eléyìí ò kì í ṣe ìyá tó dáa. I expect àní firú ẹ̀san Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi wá justice fọmọ mi. I'm telling you. Sanwó-Olu, I want to know. So she knows wetin kpai her pikin. That's what it means. If she's not interested, why did the government exhume that boy? They exhumed him because nobody knows what took the life of that boy. There's suspicion of different scenarios, different things. No one is sure of what really took the life of that boy. And she's not even concerned that why is the autopsy not yet out? What is the game? What is happening? She's not dey talk that one. Rather, she's cursing. If they translate the thing in English, walai, if they translate it in English, hey, I don't think say English word dey for am o. Ṣé ìyà leléyìí? Some of you, you will do terrible things. You will do terrible, terrible, terrible things to the lineage of your children. Ẹ sọ̀rọ̀, ẹ sọ àsọ jam, àsọ dákú, àsọ bí wèrè. Ẹ sọ, ẹ fi balẹ̀ jẹ́, ẹ fi ara yín, ẹ fi bà tàwọn, ẹ fi affect ìgbésí ayé àwọn ọmọ ọlọ́mọ. She say only àdúrà is left. Òdì àdúrà délé jẹ́ àwọn family yẹn mọ́. Who will you carry him to? Àwọn tó ti ó bí náà. Ṣebí àwọn alábàá ló bí fún? Ta ló fẹ́ lọ gbé wọn fún? Ta ló máa gbà wọ́n lọ́wọ́ ẹ? Nonsense and ingredients. Which dey halẹ̀ mọ́? Mama Mohbad. Oníjẹkújẹ nìyá Mohbad yìí o. Oníjẹkújẹ nìyá Mohbad. Ah. Ah. I will continue forever till I, as long as I continue. N bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ Mohbad kò lè lọ́nlẹ̀. Tá bá ti parí ẹ̀ tí Mohbad wà buried, a lè gbàgbé obìnrin títí láéláé. Nínú àwọn obìnrin tí èèyàn gbọ́dọ̀ fi wà jọ, ìrònú jọ, life jọ. In fact, tó bá pẹ́ àwọn Yorùbá gidi tó yẹ pé wọ́n á ti máa sọ̀rọ̀ òdì sóbìnrin. But èmi ò kì í ṣe pé òun ló lè pè é tí rí bó ṣe ń ṣe. Ẹni tó yẹ kó tó máa pa pray, èpè ń dùn lẹ́nu ẹ̀ báyìí. Orí elépèlépè lọ, òun náà ló máa forí ara ẹ̀ gbé pé ẹ̀. It is well, everybody. That's what I saw. Ẹ jẹ́ á lọ sùn o, àsùnjí o, àní gbójú oorun dójú kú o, aráyé o. Ẹni tó bá ro, ẹni tó bá nípa àwa ò lè dé bá òun là lè dé bá. Lágbára Ọlọ́run o. Orí elépèlépè ń lọ o. Gbogbo ẹnikẹ́ni tó bá ń bínú, anyone against this justice for Mohbad, ẹ máa máa kà ní. Bẹ́ẹ̀ ṣe ń kà, ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀ ti sọ pé some of you will go to yíyá yìí náà lẹ máa pàdé nǹkan tó máa mú yín lọ bá Mohbad. Ẹ̀yin tẹ́ bá ti ń wá obstruction, anyone obstructing justice for Mohbad. She sounds mentally unstable, to be honest. She needs evaluation because what to her is her reality is totally off. I wish I could unlisten to the voice note. This is very shameful and sad. I'm just in utter shock. Oh, really? This woman has always been like this. People should forget it. You know, when people were really abusing her, saying that her coming back into her son's life probably caused something, they saw the vision. Listen to her. They saw the vision towards her child. And it is in this period she confessed and said the man should ask the brother. They took the son and the father somewhere, Mama Lolade, and he came. Aṣọ Ọlọ́run ló ní aṣọ fake ni mo gbé fún. So they told you to go and bring your child's clothes. They want to use it to do something for him because of the vision. They saw this sudden death. Ìyá Mohbad lọ gbé aṣọ fake. Bóyá aṣọ tọ́mọ ẹ̀ wọ̀. Ẹ ó ṣẹlẹ̀ tán. Àbí kò ṣẹlẹ̀? Eh. It is well. Good night, everybody. See you again. Àsùnjí. Ẹ jẹ́ a lọ sùn. Ẹ jọ̀ọ́. Nǹkan tá a rí, ta ní ká sáré wá sọ nìyẹn. Mr. Miwa, ẹ pẹ̀lẹ́ tiyín o. It is sad that likes of Ìyá Mohbad ni brother yín lọ fẹ́ tó bímọ fún yín. It is sad. But kí lọ àwọn ọmọ ọlọ́mọ, àwọn we don't choose the vessel that we come through. Sadly, Mohbad and the others came through this woman. It is sad. But is it the children's fault? Of course not.
Because they don't choose the mother and father that they come through. So it's sad that this is the woman and this is what she's doing lẹ́yìn ọmọ ẹ̀. Irú àwọn ìyá wo rèé? Ẹ jọ̀ọ́, ẹ bá wa bi àwọn àgbàlagbà tó ti bóyá wó ti rírú eléèrí, àwa ò rírí, èmi ò rírú ẹ, mi ò rírú àwọn obìnrin báyìí rí, àwọn ìyá báyìí rí o, mi ò rírí o. Ọlọ́run yà wá yà iṣu astaga fún láyò tó fi àkùá.